Sàárì sàárì tí tó mùsùlùmí ẹ̀ dìde lẹ́kẹ̀ jẹun o.
Ọba Mose ni.
Gbẹnu ẹ sàn.
Lewandowski nìyẹn. O ṣe Doski. Doski.
Doski.
Doski.
Ah, Doski play o.
Mani ti gbà. Ẹ mọ nǹkan kan.
Dosco. Doski.
O ṣe o ṣe Mani.
O ti ń mọ bọ́ọ̀lù ju Báíbù lọ.
Ẹ.
Ọjọ́ ọ̀la á máa wò bàìbàì nìyẹn.
Yeah. Jesus.
Kí ló délé, kí ló ń ṣe?
Ah, did you see that? Doski, o ṣe, o ṣe.
Ah, ṣé Doski nìkan ló wà ń bẹ̀ ni?
O ṣe, o ṣe.
Peter Rufai kọ́ ló ti bọ̀ yẹn.
Musa Yar'Adua ni.
Ẹ jẹ́ kú jókòó sá o.
Ah!
Yes, sir. Yes, sir.
Sister Naomi.
Yes, sir.
Ah. Hey, ah.
Yes, sir.
Ẹ ṣé o.
Yes, sir. Yes, sir.
Ah, ah. Ẹ kú àlejò wa.
Yes, sir. Ẹ ṣé gan, Daddy. Ẹ mọ̀ pé ọkọ mi láláwẹ̀, èmi ni Christian. Ó dẹ̀ ti kìlọ̀ fún mi pé nínú àwẹ̀ yìí kò gbọdọ̀ rí mi pé mo dáná lọ́sàn-án. Pé àfi sààrì àti ṣínú nìkan. Torí pé mo kò sí lára ló travel tó kò sáré ṣe.
Oúnjẹ àkúyájá sáré jẹ.
Kó bá yín lẹ́nu ẹ̀ o.
Kò lè bá wa.
But this that you have done, the Lord will keep you.
Gbẹnu ẹ sàn kò jẹun.
Thank you very much.
Ìbá fi tèmi lẹ̀. Jẹ́ tiẹ̀. Ní sábà olóúnjẹ. Dáhùn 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 lọ́kàn òun lọ́dọ̀. Ọdún ó ti travel.
Jésù lẹ kọ́kọ́ wọn.
Ọkọ̀ wọn ò lè dé bá mi. Àfi tọ́lọ́run bá pè mí lóko.
Ògbẹ́ ti gbẹ́ níbi wèrè. Sorry.
À ń lé ẹ̀dànù ní ìsìn.
Inú ilé onílé. Ajá kọ̀ pa wá sínú compound.
Doski again.
Ẹ mọ ọkàn.
Ti pa Doski bẹ́ẹ̀.
Yeah. Go. Ah. Ah. Go. Ń gbẹ̀rọ mi.
Má mẹ́ràn, má mẹ́ràn, má jẹran. Ọmọdé máa ń jẹran last year. Jẹ rice.
Wàhálà wà, Daddy. Ti dé.
Ọkọ ẹ̀
Bẹ́ẹ̀ ni kò sí.
Jesus Christ.
Ẹ sáré jẹ, ẹ sáré jẹ, ẹ sáré jẹ. Pápá pápá pápá.
Sama
Yàrá.
Oya, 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 oya. Ẹ tètè jẹ, tètè jẹ tán, ẹ tètè jẹ, kò gbọdọ̀ bá yín lẹ́nu ẹ̀. Daddy mi.
Ẹ ò ẹ jẹ́ mìíràn.
Oya, ẹ mú. Wá, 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 wá. Oya, oya. Ah.
Easy.
Sorry o, oya.
Sorry, ma.
Oya, oya. Ẹ rọra, ẹ rọra.
Easy now.
Oya, down, down. Oya, oya.
Easy. Oye.
Ìṣẹ̀lẹ̀kùn.
Easy. Easy. Jesus, oh Jesus.
God have mercy upon us.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Breathe.
Hope no problem.
No problem.
Time for prayer. Get me the mat.
Yes, sir.
Get me the mat.
Yes, sir.
Àdúrà, sir. Well done prayer, sir. Àdúrà, àdúrà àgbà. Sọ fún àwọn madam pa ti fẹ́ máa lọ, sir. Fẹ́ sọ fún àwọn madam. Yeah. Yeah. Yeah.
Àwa Mùsùlùmí òdodo.
Naam.
A kú òǹgbẹ o.
Naam.
A kú àwẹ̀ o.
Naam.
Àdúrà wa gbà o.
Àmín.
Lọ́lá láó.
Wàlá quwwata bílí alí alí azim.
Àwọn ìtẹ̀mọ̀lẹ́sọ yẹn. Wòlíì àgbà. You think say I no go know you? You think say people go see you, they no go know you? Because of food, because of white rice, you come dey deny your religion.
Ah, no, I no.
Warika.
God.
If you lie, I go gun you down.
Daddy, don't lie, please.
Lie.
Because of food.
Daddy, don't lie. Don't lie now.
Only don't lie. Which food?
You still dey lie, abi? That go over change, you go still dey lie.
No, I no.
Don't lie.
Ah, you don cut me. I'm sorry.
You see this Ramadan period, na season of love, season of peace. Na me tell my wife, make e no dey cook if I dey around. Because if e cook, e dey use am dey oppress me. And you know say na body, na flesh be this.
Yes, and she be Christian.
And she be Christian.
Yes, sir.
So you even know am well well.
I know her.
She dey come your church now.
Once, once, not every time, once in a while.
Once in a while.
Yes.
Ah. Na my cloth be this now.
Yes, sir.
Ah. Na my cloth you still wear again?
Yes, sir.
Oya, pull am.
Yes.
Ah, wetin you wan do?
I wan pick am.
Take do wetin?
I go go rinse am, go chop am.
You go chop am?
Yes, sir.
No. I don tell you say na season of love be this. I go tell my wife make e give you another one.
Ah, thank you, sir.
Now, where your cloth dey?
My clothes e dey inside. Na that place I hide am.
You hide am.
Sorry.
Where your own dey?
My own is under.
Dey under.
Yes, sir.
Oya, put my cloth give me.
Okay, sir.
Fast, fast.
Okay, sir.
Well done, sir. We don off am, sir.
Okay.
Yes, sir.
Drop am for here.
Thank you, sir. Abeg, sir, I wan beg you for something.
Wetin?
Please, no vex for madam.
Ah, no, no problem.
We are in the season of love.
No problem, that ba damuwa.
Thank you.
Thank you, sir.
Thank you.
Oya o, Ramadan Kareem.
Okay.
Ah, thank you, sir.
Wetin happen?
You say no. Ah.
I say wetin?
I think you say make we carry am.
I say Ramadan Kareem.
Ah, okay. Carry. Já lọ, já lọ. Ìwọ gan ẹsẹ̀ ò dáa. Ibi tó bá ti bá mi lọ́nà kí n fún mi ní nǹkan bẹ̀. Ó ṣe kí ni jàre? Ó pàkàsọ̀. Ramadan Kareem.